Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a gbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ọlọ́run ọ̀run, à ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa dé ìjọba ọ̀run. Àṣà àkọwé rẹ̀ wípé láti àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọra rẹ̀ jáde. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò kú ọjọ́ ìsinmi. Láti bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn ni a ti wà lórí àkòrí tí a pè ní ìrònúpìwàdà. Lónìí tí í ṣe ọ̀sẹ̀ kẹrin náà ni a tún máa lọ ní apá kẹrin rẹ̀, ìrònúpìwàdà apá ẹlẹ́ẹ̀kẹrin. Ní ọ̀sẹ̀ tí ó kọjá ni mo mú un lábẹ́ àkòrí ọ̀hún wá wípé kò tí ì pẹ́ jù fún ọ láti ronúpìwàdà lónìí. Mo ní ọ̀la ló lè pẹ́ jù. Lónìí a wá máa tẹ̀síwájú pé Ọlọ́run máa ń fi ààyè ìrònúpìwàdà sílẹ̀, torí àwọn tí mo ṣàlàyé lọ́sẹ̀ tó kọjá ni wípé Ọlọ́run jẹ́ Ọlọ́run aláàánú, ó jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, ó jẹ́ Ọlọ́run alálàáfíà, ó jẹ́ Ọlọ́run tí ó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀ ṣùgbọ́n tó kórìíra ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀. Ó jẹ́ Ọlọ́run tí kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kí ẹlẹ́ṣẹ̀ kí ó ronúpìwàdà. Èrèdí náà nìyí tá a fi ń ṣiṣẹ́ lórí àkòrí tí a pè ní ìrònúpìwàdà. So wọ́n máa tẹ̀ wájú ní abẹ́ àkòrí gbòòrò ọ̀hún, tí wọ́n sì máa ń ṣiṣẹ́ lórí àkòrí tí ó tẹ̀lé wípé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run ò fẹ́ ìparun ẹlẹ́ṣẹ̀. Àwọn ẹlẹ́ṣẹ̀ ni ènìyàn ní máa ń yan ibi tí òun ó bọ̀ sí, yálà bóyá nínú ìyè ayérayé lòun fẹ́ nípìn ni tàbí nínú ìparun ayérayé. Àmọ́ Ọlọ́run ò fẹ́ kí ẹnikẹ́ni ó parun, Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run máa ń fi ààyè ìrònú pìwàdà sílẹ̀. Eléyìí náà ni ohun tí mò ń tẹnu mọ́ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sí sẹ́yìn wá. Nínú ìwé Sáàmù, Psalm 130, ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 4, níbẹ̀ náà ni a ti ń ṣe àtúpalẹ̀ ẹ̀kọ́ tí a pè ní ìrònú pìwàdà yìí. Ó ní, Olúwa, ìbá ṣe pé ìwọ á máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Mo wí fún yín pé ìpàkọ́ onípàkọ́ là ń wò, ẹni ẹlẹ́ni ló ń rí tiwa. Àwọn náà ni ó jẹ́ ọ̀rọ̀ ìgbédúró wa tí à ń ṣiṣẹ́ lé lórí. Eléyìí tí a rí kà nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23 tó ṣàlàyé rẹ̀ dáadáa fún wa wípé gbogbo ènìyàn tí a bí nípasẹ̀ ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin pẹ́lẹ́ṣẹ̀ ni wọ́n. Ó ní gbogbo ènìyàn ni wọ́n sáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run, tó túmọ̀ sí wípé àtèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi, pé a ti fìgbà kan wà nínú ẹ̀ṣẹ̀ rí. Bóyá o tiẹ̀ ti di wòlíì, bóyá o ti di bíṣọ́ọ̀bù, bóyá o ti gba ìrere gbọ́, ṣùgbọ́n nígbà kan rí ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Bẹ́ẹ̀ náà ni a sì rí àwọn ènìyàn tí wọ́n sì jẹ́ ẹlẹ́ṣẹ̀ ṣùgbọ́n tí Jésù fẹ́ rà padà. Jésù ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ lórí igi àgbélébù. Ẹ̀jẹ̀ rẹ̀ nì tí ó ta sílẹ̀ láti bí ẹgbẹ̀rún ọdún 2 ó lé díẹ̀ sẹ́yìn, ẹ̀jẹ̀ náà ṣì ń ṣiṣẹ́ ìràpadà síbẹ̀. A ti ta ẹ̀jẹ̀ náà sílẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Jesus has been offered as sacrifice once and for all, sacrifice for our sins. Àti yọ̀ǹda rẹ̀ gẹ́gẹ́ bí ìrúbọ, gẹ́gẹ́ bí ètùtù fún ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn lẹ́ẹ̀kan ṣoṣo. Àti yọ̀ǹda rẹ̀. Torí náà, iye àwọn ènìyàn tí wọ́n bá ti wá sá síbi abẹ́ ìbòjì àánú rẹ̀, àwọn tí wọ́n bá ti wá sá tọ̀ wá, àwọn tí wọ́n bá ti wá ronú pìwàdà, àwọn tí wọ́n kọ èṣù àti iṣẹ́ ọwọ́ wọn sílẹ̀, àwọn wọ̀nyí ni ẹ̀ṣẹ̀ náà ṣe tán láti mú padà bọ̀ sípò, láti rí wípé kí á rà wọ́n padà. Ẹ̀jẹ̀ ó ti wà níbẹ̀ àti rúbọ náà lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́run ti kára rẹ̀ ló yọ̀ǹda ní tí a pè ní ètùtù yìí fún ìran ènìyàn nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tó wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ni ó ṣe fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo ní fún wa, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, kóun ó má bá a ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ó wá ń wí bí níbí pé Olúwa, ìbá ṣe pé ìwà máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Ìyẹn ni wípé bí kò bá ṣe pé Jésù wá sáyé, ìbá ṣe pé Ọlọ́run ò rán Jésù wá sáyé, tọ́lọ́run bá ní kóun ó máa fi ṣe ọwọ́ wa, kóun ó wá máa fi dá wa lẹ́jọ́, ta ni ìbá tiẹ̀ rí ìdáláre gbà gan? Ẹni tẹ́ rò pé ó jẹ́yàn dáadáa jù yẹn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé èṣù burúkú ni nínú ìtẹ́ ẹlòmíì? Ìwọ tó rò pé ó dáadáa yẹn, táwọn kan ń pọ́n lé tí wọ́n ń ṣe sàǹdánkátà rẹ, tí wọ́n sọ wípé yàn dáadáa ni ọ́, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ẹni tẹ́ ń sọ pé yàn dáadáa yẹn, nínú ìtàn àwọn ẹlòmíì, ìkà èèyàn burúkú ni? Torí náà, ìbáṣepọ̀ Olúwa máa sàmì ẹ̀ṣẹ̀, ta ni ìbá dúró gan? Ǹjẹ́ mi tí mò ń bá yín sọ̀rọ̀, ǹjẹ́ wọ́n lè dúró bí? Bí kò bá ṣe ti Kristi ẹni tó rà mí padà, bí kò bá ṣe ti Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo tó kú lórí igi àgbélébù, tó gba ìwà ìpáǹle lọ́wọ́ mi.
Àyànfẹ́, tó gbà mí kúrò nínú ẹ̀ṣẹ̀, tó mú mi jáde kúrò nínú ẹrọ̀fọ̀, tó sì mú mi jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Kí bí kò bá ṣe pé Kristi wá sáyé ni, kí ni irú mi, kí ni wọ́n máa bá yín sọ? Kí ni ìwàásù tó wà lẹ́nu mi tí wọ́n fẹ́ tí wọ́n lù wọ́n wàásù fún yín? Ǹjẹ́ èmi wá dára jù yín lọ bí? Ǹjẹ́ ẹ̀yin tẹ́ gbọ́ mi yẹn, ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti lọ ṣọ́ọ̀ṣì lónìí, ǹjẹ́ ẹ rò pé ẹ dára lójú ara yín ju àwọn táwọn lórí ọ̀fẹ́ àti lọ ṣọ́ọ̀ṣì lọ? Ẹ̀yin tí a ti rà padà, ẹ̀yin tí a ti sọ di àtúnbí, ǹjẹ́ ẹ rò pé ẹ dára ju àwọn tí ò tí ì ní ìbápàdé Ọlọ́run? Ǹjẹ́ ẹ rò pé ẹ dára ju àwọn tí kò tiẹ̀ tí wọ́n tí ì ní Kristi Jésù? Rárá, ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa nígbà kan rí. Ipò táwọn yẹn náà wà tó wà lónìí yẹn, níbẹ̀ náà làwa wà nígbà kan rí. Àwa náà ti fìgbà kan jẹ́ inú ẹ mọ̀ dáadáa, bàbá mọ̀mọ́, ẹ̀yin náà ti fìgbà kan bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé òòṣà káàkiri. Ẹ̀yin náà mọ gbogbo àwọn irúnmọlẹ̀ tẹ́ ń tẹ̀lé kiri nígbà kan. Ẹ̀yin náà mọ àwọn tí ẹ fi ọwọ́ ara yín dá tẹ̀ ń forí balẹ̀ fún nígbà kan. Ṣùgbọ́n nígbà tí àánú Kristi wà yín rí, nígbà tí ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run èyí tó sodo sínú Kristi Jésù tó wá yín rí, kí lẹ̀bùn ọ̀fẹ́ òun là ń pè ní ìgbàlà? Torí pé nínú ìwé Róòmù orí 6, gẹ́gẹ́ bí a ti ń ṣe àtúpalẹ̀ ẹ̀kọ́ yìí bọ̀ láti bí ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn, nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23 bákan náà tó wí pé ikú òun ni èrè ẹ̀ṣẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Torí náà, ìbáṣepọ̀ Olúwa máa sábẹ́ ẹ̀ṣẹ̀, Olúwa ta ni ìbádúró? Ṣùgbọ́n a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi gbà wá. A dúpẹ́ fún ìgbàlà rẹ̀ tó rán sí ayé, eléyìí tí ń ṣe Kristi Jésù, ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, ẹni tí ń ṣe ìfẹ́, ẹni tí ń ṣe ètùtù fún ìgbàlà, ẹni tí ń ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀, tí ó sọ wá di ọmọ ìgbàlà, ẹni tó kú lórí igi àgbélébùú fún wa, tó sì sọ wá di ọmọ ìgbàlà. Ó ní ní ẹsẹ̀ kẹrin, torí pé nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Níbo là ń lọ lónìí? Ẹ já lọ sínú ìwé Jónà, wòlíì kan tí Ọlọ́run pè, wòlíì Jónà, wòlíì tó jẹ́ wípé ìpè tiẹ̀ fẹ́ dàbẹ́ ni pé ó yàtọ̀ sí tàwọn tó kù, tó jẹ́ pé iṣẹ́ tiẹ̀ fẹ́ yàtọ̀, ìtàn rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tilẹ̀ fẹ́ yàtọ̀ sí àwọn wòlíì tó kù. Jónà, ẹni tí Ọlọ́run pè tí ó rán níṣẹ́. Ẹ̀ tẹ́rí pé ní ọ̀sẹ̀ tí ó kọjá ni mo sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé wọ́n ti kúrò lójú ọ̀nà, tó ti kúrò lórí ìpè tí Ọlọ́run pè wọ́n. Ṣùgbọ́n tí mo ní pé Ọlọ́run pè yín sí àjọ tó ní ìrònú, tó sì ń pè yín pé kí ẹ padà wálé, tó ń pè yín pé kí ẹ padà sórí ìpè tó ń pè yín, kí ẹ padà sórí ìpìlẹ̀ níbi tóun ti pè yín gan, pé kí ẹ ronú pìwàdà, pé òun sì ṣetán láti fi àánú wá yín rí. Torí wípé Ọlọ́run jẹ́ Ọlọ́run tó kún fún àánú. Ó jẹ́ Ọlọ́run tí máa ń fi àánú hàn fún ẹgbẹgbẹ̀rún ènìyàn, àwọn ènìyàn tí wọ́n fẹ́. Bí ènìyàn kan bá lè ronú pìwàdà tó bẹ̀bẹ̀ fún àánú, Ọlọ́run á máa dáríjì irú àwọn ènìyàn bẹ́ẹ̀, á sì máa fi àánú bá wọn lò. Torí náà, Ọlọ́run pe ọkùnrin àti obìnrin tó ń lórí ọ̀fẹ́ láti máa wò mí lọ́wọ́lọ́wọ́ lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ní abala ìrere yìí wípé Ọlọ́run fẹ́ràn rẹ. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ò fẹ́ kó ṣègbé sínú ẹ̀ṣẹ̀ rẹ. Ìlú kan wà tí a ń pè ní Nínéfè, ìlú tí ó jẹ́ wípé ìwà ipá, ìwà ẹ̀ṣẹ̀ pọ̀ lọ́wọ́ wọn gan. Ìlú kan tí ó jẹ́ gbajúgbajà ni. Ìlú wo gan la lè fi Nínéfè wé lákòókò yìí? Ṣé ní ìlú ọ̀hún dàbí ìlú olókìkí ni? Nínéfè, one of the great city nígbà ayé rẹ̀, nígbà tiẹ̀, nígbà àkókò rẹ̀. Nínéfè jẹ́ ìlú tó lórúkọ. Ó jẹ́ ìlú tí àwọn gbajúmọ̀ máa ń gbé. Ó jẹ́ ìlú olókìkí. Ó jẹ́ ìlú tó jẹ́ wípé àtìjòyè, àtọba, àtàwọn bọ̀rọ̀kìnní níbi tí wọ́n ń gbé. Ó jẹ́ ìlú tó lajú gidi. Ṣùgbọ́n ìlú yìí, bó ti lajú tó, ó jẹ́ ìlú àwọn ẹlẹ́ṣẹ̀. Oríṣiríṣi ẹ̀ṣẹ̀ ni wọ́n ń dá. Gẹ́gẹ́ bí a ti rí kà nípa ti Sódómù, Gòmórà, àwọn ìlú tó lórúkọ nìyẹn, àwọn ìlú tí wọ́n lọ́lá, àwọn ìlú tí wọ́n tóbi tán gbajúmọ̀. Gbajúmọ̀ nígbà míì máa ń kó bá ìṣẹ̀dá. Gbajúmọ̀ yìí máa ń kó bá ìran ènìyàn. Bí èèyàn bá ti tún lajú ojú, kéèyàn tún lajú sódì, ọ̀làjú nǹkan burúkú ni máa ń mú wáyé. Bí ọ̀làjú, bí a kò bá checkmate ẹ̀ dáadáa, tá a check ẹ̀, tá a wò ó bó ṣe yẹ ká fojú wò ó, ìmọ̀ mú wàhálà lọ́wọ́. Àyànfẹ́, ìlú Nínéfè lọ́lọ́run rán Jónà sí, lọ bá wọn sọ̀rọ̀, lọ wí fún ẹja. Lọ sínú ìwé Jónà orí 1 ẹsẹ̀ 1. Oníjọ ọ̀rọ̀ Olúwa tọ̀ Jónà ọmọ Ámítáì wá wípé, dìde lọ sí Nínéfè, ìlú ńlá nì, kí o sì kígbe sí i, nítorí ìwà búburú wọn gòkè wá iwájú mi. Ṣùgbọ́n Jónà dìde láti sá lọ sí Tásísì kúrò níwájú Olúwa. Ó sì sọ̀kalẹ̀ lọ sí Jópa, ó sì rí ọkọ̀ kan tó ń lọ sí Tásísì. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó sanwó ọkọ̀, ó sì sọ̀kalẹ̀ sínú rẹ̀ láti bá wọn lọ sí Tásísì kúrò níwájú Olúwa. Àyànfẹ́, ẹgbẹ̀rún sàámù rẹ kò mà lè sàmọ́ Ọlọ́run lọ́wọ́. Kò sí bó ṣe lè sọ wípé o gbọ́n tó, kò sí bó ṣe sọ pé o mọ̀ tó. Mi ò fẹ́ kẹ́ ẹ fojú wo àwọn tí ó wà láyìíká yín pé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Ẹbí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ti ṣe máa ń wò, torí ẹ̀kọ́ ta fẹ́ kọ́ lára wòlíì Jónà rèé o. Àyànfẹ́, ẹ̀kọ́ kan tí a fẹ́ kọ́ lára Jónà rèé o.
Ẹni tọ́lọ́run pè láti lọ wàásù ìrònúpìwàdà, láti lọ rè kéde ìrònúpìwàdà ní ìlú kan tó tóbi, ìlú tó lórúkọ tá à ń pè ní Néfè. Ọlọ́run sọ pé ìwà búburú wọn ti gòkè wá síwájú òun. Ọlọ́run sì ti pinnu pé, ṣe mọ̀ wípé a ti kà á wípé ikú ní èrè ẹ̀ṣẹ̀. Ikú tí a sì ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, àyànfẹ́, ikú mà pọ̀ oríṣiríṣi, kò sí ààyè lónìí láti ṣàlàyé rẹ̀ fún yín. Ikú tara wà, ikú tẹ̀mí wà. Ikú tí Bíbélì yànnàná níbẹ̀ tó ń ṣàlàyé yẹn, ikú ayérayé ni ikú tí wọ́n pè ní ikú tẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń fojú wò pé bí ikú tara. Oríṣiríṣi ikú ló wà. Ikú iṣẹ́, ikú àìlọ́, ó pọ̀ jàǹtìrẹrẹ. Lọ́jọ́ tá a bá lórí ọ̀fẹ́ láti tẹ ìmọ́lẹ̀ sáàárín òun dáadáa, tẹ̀ mọ́lẹ̀ rẹ̀. Ọlọ́run náà Jónà níṣẹ́ láti lọ rèé wàásù fún àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ń ṣègbé, torí gbogbo alámọ̀ wípé ìparun náà ni ìmọ̀ ń parí ìrìn àjò ẹlẹ́ṣẹ̀ tó bá kọ̀ láti ronú pìwàdà. Bí a bá rí ẹnìkan tó ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, tá a sì rí wípé bí a bá fi Jésù lọ, ó ṣeé ṣe kóun náà bọ́ kúrò lọ́wọ́ ìparun. Tá a bá wo irú ẹni bẹ́ẹ̀ níran pé kò kàn wá, bó bá tilẹ̀ wù kó parun, á jẹ́ wípé a kì í ṣe Kìrìsìtẹ́nì, á jẹ́ wípé a kì í ṣe ọmọ Ọlọ́run, á jẹ́ wípé ìwà Ọlọ́run ò sí nínú wa. Àwọn ọmọ Ọlọ́run wa máa hùwà bí Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run wa máa ronú bí Ọlọ́run, àwọn Ọlọ́run wa máa ṣe ohun tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn. Àwọn Ọlọ́run wa máa ìfẹ́ tí Ọlọ́run fi hàn fún aráyé ni àwọn ọmọ Ọlọ́run náà máa exhibit. You know that makes them children of God. Ìyẹn fi hàn wípé ọmọ Ọlọ́run làwọn eléyìí, torí pé ihun tí bàbá wọn ṣe náà làwọn náà ń ṣe, torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, ó jẹ́ Ọlọ́run aláàánú. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kí wọ́n ronú pìwàdà. Kàkà kí Jónà ó lọ sí Nínéfè láti lọ rè kéde ìrònú pìwàdà, Jónà jẹ́ ẹni tó mọ Ọlọ́run dáadáa. Ó mọ̀ pé Ọlọ́run kún fún àánú, ó mọ̀ pé Ọlọ́run ìfẹ́ ni. Ó wá sá kúrò níwájú wọn nítorí wípé ó mọ̀ pé nǹkan Ọlọ́run lòun ó ṣe sí àwọn ará Nínéfè yẹn pé kò lè ṣe é, pé ó ṣeé ṣe kí Ọlọ́run náà ronú pìwàdà, ó ṣeé ṣe kí Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, torí Ọlọ́run nìyẹn. Ṣe mọ̀ pé a kà á nínú ìwé Psalm 130 verse 4, ó nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ. Ẹni tí Ọlọ́run jẹ́ nìyẹn. Mo wí fún yín pé Ọlọ́run kì í ṣe tyrant, Ọlọ́run kì í ṣe ọ̀bàyéjẹ́, Ọlọ́run kò ṣera rẹ̀ ní ọba pàṣẹ wàá rárá o. Ọlọ́run kò ṣera rẹ̀ ní ọba tí ń dọ́wọ́ wú. Ó lágbára bẹ́ẹ̀, ó yẹ kó dọ́wọ́ wú ni. Ó yẹ kí Ọlọ́run ó ṣe bí apàṣẹ wàá. Ọlọ́run apàṣẹ wàá, ó lágbára láti pàṣẹ wàá, àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Ó jẹ́ Ọlọ́run tí kò ní mọ́ra, kò ní mọ́ra. Ó jẹ́ Ọlọ́run kì í ta ẹnikẹ́ni nù. Jésù wípé bí ẹnikẹ́ni bá wá sọ́dọ̀ mi, èmi kì yóò tàánù bó ti lè wù kí ó rí, ẹ̀ṣẹ̀ tó lè wù kó wù kẹ́ni. Nínú ìwé Àìsáyà, Àìsáyà orí 1 ni, nígbà tó ní pé adé ẹsẹ̀ 19, láti bí ẹsẹ̀ 17 ni ó bẹ̀rẹ̀ sí ṣàlàyé bọ̀ lórí ẹsẹ̀ 18 pé bí ẹ̀ṣẹ̀ yín bá ti lè wù kí ó pọ́n, ó ní bí ó pọ́n bí àlàárì. Nínú ìwé wòlíì Àìsáyà, já lọ wòlíì Àìsáyà orí 1, ẹsẹ̀ Àìsáyà 1 verse 18, ó ní Olúwa sì wí pé wá ní ìsinsìnyí kí a sì Olúwa sì wí pé wá ní ìsinsìnyí kí ẹ sì jẹ́ kí a sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn ó sì fò bí òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlàárì, wọn ó dàbí irun àgùntàn. Ọlọ́run nìyẹn, Ọlọ́run tí mo ń dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ṣùgbọ́n Jónà kọ̀, Jónà lọ sínú ọkọ̀, Jónà sá kúrò níwájú Olúwa. Jónà, kí ni Jónà ní lọ́kàn? Jónà rí wípé ìlú Nínéfè, ẹ̀ṣẹ̀ wọn pọ̀ ní tòótọ́. Ara àwọn wòlíì tí wọ́n bá ti ríran ibi tí wọ́n retí pé kí ibi náà ò ṣẹ, ara àwọn tí wọ́n bá ti ríran tí ò dáa pé kí wọ́n lè gbà pé wòlíì làwọn, kí wọ́n lè gbà wípé ìran tí mo rí ó rí bẹ́ẹ̀ pé kò ṣẹ. Rárá, àwọn ọmọ Ọlọ́run wọn kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́ ká kẹ́kọ̀ọ́ ní àyín. Ọlọ́run ń retí ìrònú pìwàdà. Kí nìdí tí Ọlọ́run ṣe pé Jónà pé kí ó lọ rè kéde? Ó ń retí pé kí àwọn ará Nínéfè kí wọ́n lè ronú pìwàdà, gẹ́gẹ́ bí Abrahamu bó ti bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lórí Sódómù Gòmórà, bí yá tiẹ̀ rí àwọn olóòótọ́ ńbẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gbogbo iye nọ́mbà tí Abrahamu béèrè fún, a ò mọ̀ rí olóòótọ́ bẹ́ẹ̀? Ẹ wo àyànfẹ́, nígbà tẹ́mi gan ṣàṣọ àrò nínú ẹ̀mí, mo rí wípé Sódómù Gòmórà gan wọn ò lólóòótọ́ kan. Bí Abrahamu bá béèrè lórí ẹyọ kan, wọn ò lè rí provide, torí Lọ́ọ̀tì gan tá a rò pé olóòótọ́ gan, bẹ́ẹ̀ bá wo ìtàn ayé Lọ́ọ̀tì dáadáa, ẹ rí wípé kí ìyapa tó wáyé láàrin òun Abrahamu, ẹ mọ̀ wípé Lọ́ọ̀tì gan, bàbá ní àwò dáadáa, ẹ rí wípé òun gan kì í ṣe olóòótọ́ ènìyàn, torí wípé Abrahamu ló mú jáde. Abrahamu lọ́lọ́run kọ sí pé jáde kúrò nílé bàbá rẹ̀. Ìrànlọ́wọ́ àánú la lè sọ wípé Abrahamu ṣe fún Lọ́ọ̀tì láti mú Lọ́ọ̀tì jáde kúrò nílé pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n gbà dáàrin kan, ìjà ń wáyé láàrin àwọn ìránṣẹ́ Abrahamu àti ìránṣẹ́ Lọ́ọ̀tì, àwọn tí ń bá wọn da ẹran ọ̀sìn wọn. Abrahamu sì fọgbọ́n ṣe. Abrahamu kúkú lágbà. Abrahamu la lè sọ pé ó kù fún ní baba, torí wípé bàbá Lọ́ọ̀tì ò sí láyé mọ́. Arákùnrin ni bàbá Lọ́ọ̀tì jẹ́ fún Abrahamu.
Nígbà tí Abrahamu pe Lọ́ọ̀tì pé ó dáa, kó má bàa di wípé ìjà yóò máa wáyé láàrin wa, ilẹ̀ tó wà lọ́dọ̀ wa, ìjà tiẹ̀ pé kí wọ́n má pa àbìkan, kémi má pa àbìkan, kíjà má bàa máa wáyé láàrin àwọn òṣìṣẹ́ wa. Ṣe mọ̀ wípé oko tó dára jùlọ, pápá tó green lọ, tí ewéko rẹ̀ da, tí ewébẹ̀ rẹ̀ da, níbẹ̀ ni Lọ́ọ̀tì wò súwà tó nawọ́ sí. Ó wá fi Abrahamu, ẹni tó jẹ́ bí bàbá fún, pé ibi tó dàbí aṣáko tí ò wúlò, ibẹ̀ ló yọ̀ǹda fún Abrahamu láti mú. Ibẹ̀ lẹ́tì mọ̀ wípé ṣé Lọ́ọ̀tì ṣòtítọ́ bí? Torí náà bí Abrahamu bá tiẹ̀ béèrè lórí ẹyọ kan, ìyún ni pé a lè rí. Nígbà tọ́lọ́run tún rescue Lọ́ọ̀tì òun ìyàwó rẹ̀ jáde kúrò níbẹ̀, ìyẹn ẹjẹ́ mọ̀ wípé ṣé ni ìyàwó Lọ́ọ̀tì gan ó tún bojú wẹ̀yìn. Eléyìí ó fi hàn wípé àwọn gan ò tí ì ṣe ti Ọlọ́run, ṣùgbọ́n àánú láti ara Abrahamu lọ́lọ́run wò ṣe fún Lọ́ọ̀tì àyànfẹ́. Torí náà Ọlọ́run fẹ́ kí ènìyàn ronú pìwàdà. Ó retí pé kí Jónà lọ rèé kéde ìrònú pìwàdà lórílẹ̀‐èdè Nínéfè, ní ìlú Nínéfè. Lọ sí ìlú Nínéfè, lọ kéde ìrònú pìwàdà, sọ pé báyìí báyìí ni wọ́n ṣe fún wọn, bá ronú pìwàdà. Ṣùgbọ́n Jónà ò ṣe bẹ́ẹ̀. Jónà sá kúrò níwájú Olúwa. Ẹ̀yin gbogbo ilẹ̀ kúkú mọ ìtàn ọ̀hún, bó ti jẹ́ wípé ìjì bẹ̀rẹ̀ sí níjà lójú ibú títí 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 tó fi di wípé Jónà bá ara rẹ̀ nínú omi. Fúnra ló tiẹ̀ sọ fún ọ pé ẹ tì mí sódò, èmi gan ni mò ń dà yín láàmú. Nígbà tí wọ́n ṣẹ́ kèké tí gbogbo ẹrù wọn tó ti fẹ́ kó dànù tán sínú òkun, tí wàhálà dé bá wọn torí Jónà ni ò tó ń bẹnu ọkọ̀ pẹ̀lú wọn. Ìgbà wọn wá ṣẹ́ kèké, they casted Lot and the lot fell on Jonah. Pé ìwọ tó tiẹ̀ ń sùn, wàhálà dé bá wa, ìwọ ń sùn ní tiẹ̀, ìwọ kan lọ jókòó níbì kan ni. Ìgbà tí kèké òmùrò tún wá mú òun gan pé òun gan ni wàhálà wọn, òun náà ò sì kúkú purọ́. Ó wí fún pé èmi gan ni wàhálà yín. Ló bá ṣàlàyé ara rẹ̀. Wọ́n wá kí ni solution, kí lọ́nà àbáyọ? Ó ní kánjú òun sódò. Jónà ready láti sọ pé kóun ó kú ju wípé kóun ó kéde ìrere lọ, ṣùgbọ́n Ọlọ́run fi hàn wípé aláàánú lòun. Ẹ wò ó, torí àkókò wa, ó ṣeé ṣe kí wọ́n lè parí ìtàn Jónà lónìí, bóyá lọ́sẹ̀ tó ń bọ̀ tá a bá lórí ọ̀fẹ́ láti gbé yẹ̀wò dáadáa. Àmọ́ nítorí Ọlọ́run fẹ́ mú jáde rèé, ẹ̀já lọ sí ìwé Jónà orí 4. Lórí 4, nígbà tí Jónà lọ láti lọ rèé kéde ní Nínéfè, àwọn Nínéfè mà ronúpìwàdà, àwọn Nínéfè mà gba ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ lọ sí ìwé Jónà orí 3 ẹsẹ̀ 6. Ó ní ọ̀rọ̀ náà sì dé ọ̀dọ̀ ọba Nínéfè, ó sì dìde kúrò lórí ìtẹ́ rẹ̀, ó sì bọ́ aṣọ ìgúnwà rẹ̀ kúrò lára rẹ̀, ó sì dá aṣọ ọ̀fọ̀ bóra, ó sì jókòó nínú eérú, ó sì kéde rẹ̀, ó sì wí pé kí a la Nínéfè já nípa àṣẹ ọba àti àwọn àgbààgbà rẹ̀ pé má ṣe jẹ́ kí ènìyàn tàbí ẹranko, ọ̀wọ́ ẹran tàbí agbo ẹran tọ́ ohunkóhun wò, má jẹ́ kí wọ́n jẹun, má jẹ́ kí wọ́n mu omi. Ní ẹsẹ̀ 8, ṣùgbọ́n jẹ́ kí ènìyàn àti ẹranko fi aṣọ ọ̀fọ̀ bóra, kí wọ́n sì kígbe kíkan sí Ọlọ́run, sì jẹ́ kí wọ́n yí padà, sì jẹ́ kí wọ́n yí padà. Ẹ gbọ́dọ̀ yín dáadáa, sì jẹ́ kí wọ́n yí padà olúkúlùkù kúrò ní ọ̀nà ibi rẹ̀ àti kúrò ní ìwà agbára tí ó wà lọ́wọ́ wọn. Ní ẹsẹ̀ 9, ó ní ta ló lè mọ̀ bí Ọlọ́run yóò yí padà kí ó sì ronú pìwàdà, kí ó sì yí padà kúrò nínú ìbínú gbígbóná rẹ̀, kí àwa má ṣègbé. Ní ẹsẹ̀ 10, Ọlọ́run sì rí ìṣe wọn pé wọ́n yí padà kúrò nínú ọ̀nà ibi wọn. Ọlọ́run sì ronú pìwàdà ibi tí òun ti wí pé òun ó ṣe sí wọn, òun kò sì ṣe é mọ́. Bí o bá ti ronú pìwàdà, Ọlọ́run ṣetán láti dáríjì yín. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ àwọn ará Nínéfè jì torí pé ọba wọn gbé ìgbésẹ̀ tí ó tọ́. Àwọn aráàlú náà sì tẹ̀lé, wọ́n sì pa àṣẹ ọba mọ́. Gbogbo wọn wà nínú aṣọ ọ̀fọ̀, wọ́n da aṣọ ọ̀fọ̀ bóra, wọ́n ronú pìwàdà kúrò nínú iṣẹ́ ibi wọn. Inú bí Jónà o, eléyìí ò tẹ́ Jónà lọ́rùn o. Ọlọ́run wá ṣe ìkankan fún Jónà ẹ́ nígbà tí ó di ẹsẹ̀ 7 orí 4, ó ní ṣùgbọ́n Ọlọ́run pèsè koríko kan nígbà tí ilẹ̀ mọ́ ní ijọ́ kejì, ó sì jẹ ìtàkùn náà, ó sì rọ. Kí ni Ọlọ́run ṣe níbí? Nígbà tí Jónà ta kété kúrò nílùú ọ̀hún tó lọ rè jókòó kéde tán, ó retí ìparun Ọlọ́run lórí ìlú ọ̀hún. Ó wá lọ níbi tó jókòó sí, Ọlọ́run tún ṣàánú fún Jónà kóòrùn má bàa pa àtàrí rẹ̀, kóòrùn má bàa pa kú. Lọ́lọ́run bá tún jẹ́ kí ìtàkùn kan ó wù jáde. Ìtàkùn yẹn ló wá síji bo Jónà. Ṣùgbọ́n ẹ mọ̀ pé lọ́jọ́ kan lọ́lọ́run jẹ́ ó wù jáde, kó tó di ọjọ́ kejì Ọlọ́run ti jẹ́ kí kòkòrò kan náà wá jẹ ìtàkùn ọ̀hún. Nígbà tó máa fi di ọjọ́ kejì, lòòrùn bá bẹ̀rẹ̀ sí ní mú wòlíì, lòòrùn pa á, lòún bẹ̀rẹ̀ sí ní bínú, ló ń tara torí ìtàkùn tí kòkòrò jẹ. Ọlọ́run bi léèrè wípé Ǹjẹ́ ìwọ ló ti ẹ̀gbìn ni? Nígbà tó wá di ẹsẹ̀ 8 ní ìwé Jónà orí 4 yẹn, ó sì ṣe nígbà tí oòrùn là, Ọlọ́run pèsè ìfúùfù gbígbóná ti ìlà oòrùn, òun sì pa Jónà lórí tó bẹ́ẹ̀ tí ó rẹ̀ ẹ́, ó sì fẹ́ nínú ara rẹ̀ láti kú. Ó sì wí pé, ó sàn fún mi láti kú ju láti wà láyé lọ. Ẹsẹ̀ 9, Ọlọ́run sì wí fún pé, Jónà, òun àtọ́ fún ọ láti bínú nítorí ìtàkùn náà? Òun sì wí pé, ó tọ́ fún mi láti bínú títí dé ikú. Ní ẹsẹ̀ 10, nígbà náà ni Olúwa wí pé, ìwọ kẹ́dùn ìtàkùn náà nítorí èyí tí ìwọ kò ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni ìwọ kò mú dàgbà, tí ó wù jáde ní òru kan, tí ó sì kú ní òru kan. Ẹsẹ̀ 11 rẹ̀, ẹ jẹ́ kí ẹ̀mí ènìyàn jọ yín lójú, ẹ máa gbọ́ o. Ó ní kí èmi kí ó má sì dá Nínéfè sí ìlú ńlá nì, nínú èyí tí ju 6,000 ènìyàn wà tí kò lè mọ ọ̀tún mọ̀ sí òsì nínú ọwọ́ wọn àti ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn. Ẹ wo, Jónà ń bínú torí pé kòkòrò jẹ ìtàkùn, ṣùgbọ́n ọkàn rẹ̀ ò gbọgbẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni Ọlọ́run fẹ́ parun torí pé wọ́n wà nínú ẹ̀ṣẹ̀ wọn. Jónà ò ro àwọn ọmọ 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 kéékèèké tán mọ̀ yàtọ̀ nínú ọwọ́ ọ̀tún àti òsì wọn, ọ̀kẹ́ àìmọye tí wọ́n wà nínú ìlú ọ̀hún. Kò wọ́n àwọn ẹran ọ̀sìn tí wọ́n mọwọ́ mẹsẹ̀ nínú ẹ̀ṣẹ̀ àwọn ará Nínéfè. Ọlọ́run ń pè wá sí àkíyèsí, ó ń pè wá sí àjọ tó ní ìrònú pìwàdà, ó ń pè wá pé ká ronú pìwàdà. Bí a bá lè rí Boko Haram kan tó ronú pìwàdà, Ọlọ́run ṣetán láti dáríjì ọ́. Bí ìwọ bá lè yọ̀ǹda àwọn ohun ìjà rẹ pé ìwọ ò ní pànìyàn mọ́ ní tiẹ̀, pé torí pé àwọn tí ń pànìyàn wọ̀nyí, wọn ò ṣiṣẹ́ Olúwa o, iṣẹ́ Sàtáánì ni wọ́n ń ṣe. Bí o bá lè ronú pìwàdà lónìí, Ọlọ́run ṣetán láti gbà ọ́ là. Bí a bá lè rí adigunjalè kan tó ti digunjalè rí dáadáa, ṣùgbọ́n tó ríra rẹ̀ lónìí wípé ẹlẹ́ṣẹ̀ ni mí, pé mo fẹ́ kọ́lọ́run ó dáríjì mí, Jésù ṣetán láti dáríjì ọ́ lónìí bó bá lè ronú pìwàdà, torí kò fẹ́ kó o kú, torí ikú ní èrè ẹ̀ṣẹ̀. Ikú tí a sì ń sọ̀rọ̀ nípa rẹ̀, ikú ayérayé ni. Ó ní ikú ẹlẹ́ẹ̀kejì tí ìwé mímọ́ sọ nínú ìwé Ìfihàn pé àwọn adágún iná ni. Ó ní èyí tí í ṣe ikú kejì. Ikú kejì ní ọ̀run àpáàdì. Ẹni tó bá ti kú láyé yìí tí ò rí Jésù, tí ò ní ìgbàlà, ọ̀run àpáàdì ló ń lọ. Tí Jésù bá yọ láwọ sánmọ̀, àwọn tó bá ti gbà sókè, àwọn náà bọ́. Àwọn tó bá kù sínú ayé, ọ̀run àpáàdì ni wọ́n ń lọ. Àyànfẹ́, torí náà ni Ọlọ́run ṣe ń kígbe, ló ṣe ń pe gbogbo ènìyàn pé ẹ wá sí ìrònúpìwàdà. Jésù ń pè yín. Jésù sọ wípé kẹ́ wá sọ́dọ̀ mi. Nínú ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 8, Jésù ó ń pè yín lónìí o pé kí ẹ so èso tí ó ní ìrònúpìwàdà. Matthew, the book of Matthew chapter 3 verse 8. Nítorí náà, ẹ so èso tí ó yẹ fún ìrònúpìwàdà. Eléyìí náà níbi tí Ọlọ́run pè yín sí. Eléyìí ni àjọ tó nírònú tí Ọlọ́run pè yín sí, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Ìṣe Àpòstélì náà orí 2, wọ́n kà kíkà rẹ̀ láti ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 39, ẹsẹ̀ 36. Ìwé Ìṣe Àpòstélì orí 2, ẹsẹ̀ 36 sí ẹsẹ̀ 39. Ǹjẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájúdájú pé Ọlọ́run ti fi Jésù hàn. Àwa bá ilé Ísírẹ́lì nìkan sọ̀rọ̀ báyìí, sì jẹ́ kí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà mọ̀. Jẹ́ kí gbogbo ènìyàn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ kí ó mọ̀. Jẹ́ kí ọkùnrin àti obìnrin àtọmọdé àtàgbà, jẹ́ kí gbogbo àgbálá ayé, jẹ́ kí gbogbo àgbálá ayé kí ó mọ̀ dájúdájú pé Ọlọ́run ti fi Jésù náà tí ẹ̀yin kàn máa àgbélébùú jẹ́ Olúwa àti Kristi. Èrèdí tá a fi ń rìsáà sí Ísírẹ́lì níbí ni wípé àwọn ni wọ́n kan Jésù mọ́gi àgbélébùú. Ṣùgbọ́n èmi wá ń pe gbogbo àgbáyé báyìí pé kí wọ́n mọ̀. Mò ń pe gbogbo ọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtẹni tí kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pé kẹ́ mọ̀ pé Kristi Jésù náà lílẹ̀ tí wọ́n kàn máa àgbélébùú níjọ́ wọn lọ́jọ́ sí ní ẹsẹ̀ 37 rẹ̀, nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́. Àmọ́ tí wọ́n gbọ́ ọ̀rọ̀ náà lọ́jọ́ náà, wọ́n sì wí fún Pétérù àti fún àwọn àpọ́sítélì yòókù pé, ará, kí ni àwa kí ó ṣe? Ní ẹsẹ̀ 38, Pétérù sì fún wọn pé, ẹ ronúpìwàdà, kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí fún yín ní ìlérí náà, àti fún àwọn ọmọ yín, àti fún gbogbo àwọn tí ó jìnnà réré, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa ó pè. Gbogbo ẹni tí Ọlọ́run ń pè lọ́wọ́lọ́wọ́, àjọ tó ní ìrònú lọ́lọ́run ń pè yín sí, ìrònúpìwàdà lọ́lọ́run ń pè yín sí. Èrèdí nìyí tó fi rán Jésù wá sáyé pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Jésù yóò gbà ẹ́ lẹ́ṣẹ̀, kéde rẹ̀ fún gbogbo ayé, Àwọn tí wọ́n ti ṣáko, àwọn tí wọ́n ti ṣubú kọ́ lórí, kò sí túkọ̀. Kristi gbà àwọn ẹlẹ́ṣẹ̀ fi òótọ́ náyé wọn pé Kristi gbà àwọn ẹlẹ́ṣẹ̀. Nítorí náà, ẹ so èso sí ìrònúpìwàdà. Àlàáfíà Kristi Jésù kó máa bá yín gbé. Bí o bá ṣetán láti di ọmọ Ọlọ́run lónìí, bí ìwọ náà bá ṣetán láti ronúpìwàdà, gbé ọwọ́ rẹ lóka àyà rẹ, sọ pé, "Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lónìí. Mo ti gbọ́ pé ìwọ ń gbani, mo ti gbọ́ pé ìwọ ń gbàlà, mo ti ń gbọ́ pé ìdáríjì wà lọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run. Torí náà, mo jẹ́wọ́ Jésù Kristi lólúwa àtolùgbàlà mi lónìí. Mo gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ní í ṣe. Mo gbàgbọ́ nínú ikú àti àjíǹde rẹ. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọ orúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo, ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín." Àjànfẹ́, mo kí ọ kú oríire bó bá rádùn àyẹn gbà. Àdúrà mi ni wípé ìgbàlà nítòótọ́ bó ti wọlé tọ̀ Sákéè wá lọ́jọ́ sí, kó wọlé tọ̀ wá lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára rẹ. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára rẹ. Ẹ̀mí Ọlọ́run kó ṣíji bò ọ́, kó máa ràn ọ́ lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mọ́ òtítọ́ àti òdodo ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, bí ẹ̀yin bá lóhunkóhun láti béèrè ẹ̀ fún ìbéèrè tàbí fún àdúrà, ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó lọ lójú mọ́ òmọ́wòrán yín, ẹ̀kí àjọsọ àsọyépọ̀, 08030778593. Yálà WhatsApp ní tàbí afẹ́tẹ̀ àtẹ̀jíṣẹ́ àbáfẹ́ pè, nọ́mbà kan náà ní kí ẹ pè. Ẹ̀ títí di ọjọ́ 8 náà táwọn tún lórí ọ̀fẹ́ láti pàdé, ẹjẹ́ fún yín ní ìdánwò ìmọ̀ Bíbélì ti ọ̀sẹ̀ yìí. Ìdánwò ìmọ̀ Bíbélì ti ọ̀sẹ̀ yìí: ta ni ọba tí ó kéré jù lọ nínú Bíbélì? Ọba tí ó jẹ́ tí ọjọ́ orí rẹ̀ kéré jùlọ nínú Bíbélì. Àtẹ̀jíṣẹ́ yín sórí nọ́mbà mi, 08030778593. Orúkọ yín, níbi tí ẹ ti ń ta àtẹ̀jíṣẹ́ àti níbi àti network provider yín tẹ́ ń lò, bóyá Glo ní, MTN ní, ẹ fi ránṣẹ́. Títí di ọjọ́ 8 táàtú lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yìí, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Orúkọ mi ò yí padà, èmi náà ni Ben Olúwakínyẹyẹ, atọ́kùn àti olóòtú ètò Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé, bí Jésù kò bá tí ì dé, bí ó bá wu Ọlọ́run bẹ́ẹ̀, àlàáfíà Ọlọ́run kò mọ̀ bá yín gbé, ìbùkún rẹ̀ kó sodo sínú ayé yín, kí bẹ́ẹ̀ sì ni orí ọ̀fẹ́ rẹ̀ kó má ṣe fi yín sílẹ̀. Títí dìgbà náà, ẹ máa gbé àgbé ayé àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ó dàbọ̀.